Asalamu alaikum èèyàn wa. Asalamu alaikum èèyàn wa. Sunna TV Yorùbá ń kí yín. Sunna TV Yorùbá ń kí yín. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Àtúngbé tuntun dé. Àtúngbé tuntun dé. Tààmà tó ní òkàrè nínú. Tààmà tó ní òkàrè nínú. Ètò alóyin ládùn ni. Ìbéèrè àti ìdáhùn tó pé. Ẹ pè wá kẹ́dá ṣètò wa. Tààmà tó ní òkàrè nínú. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Tààmà ní ètò Ìsìláàmù tí ó fi máa dáhùn ìbéèrè léyìí tí àsọyege rẹ̀ ní ẹ̀bùn gbà ó káre nínú.
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. Adúpẹ́ fún Ọlọ́run bọ ọba àlá tí ó dá gbogbo ayé, tí ń ṣètọ́jú wa, táti tọ́jú wa, kò kágaraba, kò kó nira bá ìkẹ́ àtìkẹ́ Ọlọ́run kan bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtúnwọ̀n àtàwọn aráàlú àti àwọn sàhábà rẹ̀ àti gbọ́ni yòówù tó bá fi sọ̀rọ̀ lójú ọ̀nà tànàbí sallallahu alayhi wa sallam títí dijọ́ ìdájọ́. Ẹni tí ẹ̀ ń wò mí, tí ẹ̀ ń gbọ́ mi láti ojúde láti ìkànnì Sunna TV Yorùbá náà ni mo ti ń kàn sí ní díàsìkò yìí lórí abala ètò wa, ètò yìí ní ètò táàmù tó ní o káre nú. Mo dúpẹ́ fọ́lọ́run lẹ́ẹ̀kan sí, mo tún dúpẹ́ fọ́lọ́run lẹ́ẹ̀kan sí. Bákan náà mo tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn tí ọlọ́mọ ń lò sáàbí kí Sunna TV Yorùbá kójúlé wa kó mọ́ roro, torí pé àwọn Yorùbá ní ọ̀kánkán Mọ́kà tó mọ́ roro àbí òpópó Mọ́kà tó mọ́ roro, àwọn èèyàn náà ni wọ́n ń tún ṣe. Àbáyé náà ní ilé ojú Sunna TV wa báyìí. Gbọ́n tó lọ́n lò sáàbí kí Sunna TV kó máa bẹ Sunna TV Yorùbá àbí àrà tó ní ẹ̀san. Ó mọ iye wọn, kó bá san wọ́n lẹ́san dáadáa. Ó mọ ibi tí wọ́n ti kú, kó bá kíyèsí wọn. Kádà bú ọlọ́mọdé kó kọlu wọn lórí, kó má yẹ kọ́ta ọ̀rẹ́ yìí wọn láìpẹ́ méjì rẹ̀ ọ̀là ayé Ọlọ́run àti kọ̀ yóò mú ẹ̀. Bákan náà gbogbo àwọn tó ṣe pé ní wọ́n jẹ́ ẹni tó jẹ́ olórí wa bámbàm níbí, al-Mushrif al-Am Dr. Abdulrahim Shito Than, Ọlọ́run kó bá ní san wọ́n lẹ́san dáadáa, kó bá jẹ́ kí kó dákun kí ó bá ṣàlékún dáadáa ìfáwọn náà, kí ó sì bá kíyèsí wọn. Àjálù bú ọlọ́mọ ikú wọn mọ̀, kádàrà bú ọlọ́mọ ikú kò lè wọn lórí. Ọlọ́run dákun má yẹ kọ́ta ọ̀rẹ́ yìí náà ọ̀rẹ́ yìí tí náà ọ̀rẹ́ ikú méjì Ọlọ́run. Bákan náà mo tọrọ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ tẹkinísíyàn wọn báyìí, Allah tó ní ẹ̀san kó bá san wọ́n lẹ́san dáadáa. Mo sì kí gbogbo àwọn àfáà táwọn náà wá ṣe ìmísíọ̀nù níbí báyìí, ọba tó ní ẹ̀san kó bá san wọ́n lẹ́san dáadáa. Wáyé o, mo ti tún dé lénìí lórí ìkànnì yìí tí a pè ní Sunna TV Yorùbá, lórí abala ètò tá a pè ní Tàmà ètò ní ọ̀kárẹ̀nu. Mo ti dé sórí ètò yìí. Gbogbo àwa ìkéde àkọ́kọ́ tí mo ní ni pé gbogbo àtàbà tí láǹfààní àti rí ẹ̀bùn wa gbà, ká pe nọ́mbà yìí, bóyá nọ́mbà tèmi nìkan ò tó mọ́, ẹ pè 56 44 39 71, 56 44 39 71. Àwọn tí ò bá ti rẹ́bùn wọn gbà, ẹ máa pe nọ́mbà yẹn. Wọ́n yà pé tèmi nìkan ò fẹ́ tó yín, ẹ pè wọ́n pẹ̀lú yọ̀ǹda Allah, bí ẹ ṣe rẹ́bùn yín, wọ́n ṣètò ẹ̀ fún yẹn báwọn. Ẹlẹ́ẹ̀kejì òní lórí ètò wa gangan, ètò tèmi tí a mú wá sí ojú wòran yín, ibi tí a ti kó níjẹjọ òní ọ̀rọ̀ bá a ṣe ń kírun, ìyẹn ni pé ọ̀rọ̀ fíkíù là ń sọ ní agboolé yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Báwo la ṣe ń kírun tínú yóò fi jẹ́ àtẹ̀wọ́gbà? Ìbéèrè mi àkọ́kọ́ òun bẹ́ẹ̀ bí pẹ̀lú yọ̀ǹda Allah. Ẹni tó bá fi bá mi dá sétò yìí, ẹ pè nọ́mbà wa tẹ́ fi máa ń pè yẹn 56 44 39 71, nọ́mbà tẹ́ fi pè mí nìyẹn. Pẹ̀lú yọ̀ǹda Allah ẹ wọlé. Mo kí àwọn ọmọ yàrá ní ìlú Kútọ́nù, mo kí àwọn olólùfẹ́ ètò yìí nílùú Kútọ́nù, Mo kí wọn nílùú àwọn pẹ́kà gbogbo láti Àgbọ̀nràgàdán lọ sísàlẹ̀. Mo kí wọn ní Kàrífù Sẹ̀mẹ̀, mo kí wọn ní Sẹ̀mẹ̀ Òkun, mo kí wọn nínú Sẹ̀mẹ̀ gẹ́gẹ́, mo kí àwọn tí wà nílùú Jẹ̀rẹ̀gbé. Mo kó ní Jẹ̀rẹ̀gbé, mo bọ́ sí odidi ìlú wa nílùú Olóko Mẹ́ta, Porto Novo, Àjàṣẹ́ àti Ọ̀gbọ́nù. Mo kí wọn bákan náà, mo kí wọn nílùú wa nílùú Misrete. Bákan náà Dangbólọ́sálẹ̀, mo kí wọn. Mo kó mbẹ́, mo kọ́ sí Takàn, mo kọ́ nílùú Takàn. Mo kó mbẹ́, mo kọjá sílùú wa nílùú ìlú Ìsàkété, mo kọ́ nílùú Ìsàkété. Mo kó mbẹ́, mo kọ́ sí Ìtàjẹ̀bú. Mo kó Ìtàjẹ̀bú, gbọ́ àwọn ìlú kéréje kéréje tó wà ní ẹgbẹ́ Ìtàjẹ̀bú, gbogbo náà ni mo kí. Mo kó mbẹ́, mo kọ́ sílùú wa nílùú ìpínlẹ̀, mo kọ́ nílùú ìpínlẹ̀, mo yà wọnú, mo yà bàrà díẹ̀ wọnú ìlú ìpínlẹ̀. Mo kí wọn ní Fùdí tí wájú lọ́hùn. Mo sì kí wọn ní àwọn ìlú kéréje kéréje táwọn náà wà lẹ́gbẹ̀ẹ́ wọn táwọn ń pè ní abúlé. Àwọn bẹ̀rẹ̀ lórí Òkè Ìjìyà kọ́ni kékeré àti ńlá. Mo káwọn náà bí àtìgbà àwọn tó wà ládùúgbò náà láì kò dẹ́ni kankan sí. Mo kó mẹ́, mo kọ́ sí ìlú wa nílùú Mowódání. Mowódání, ọ̀rọ̀ yẹn òun là ká ìní bá wí yẹn ni pé Mowódání o, kò sọjá ọ̀fẹ́ bíbá iná sọ fún wa yẹn. Tó bá fẹ́ rajà lọ́dọ̀ wa, owó ẹ̀kọ́ wa lápò ẹni, kò sì sí payer après, payer cash ló wà. Bákan náà mo kọ́ mbẹ́, mo kọ́ sí ìlú wa tí wọ́n ń pè nílùú ìlú wọ́n ń pè ní Ògún Pàtẹ, ṣùgbọ́n àwọn ọmọ ìyá tó wà mẹ́sàn pé ànábì lọ pàtẹ sí ibàyìí, Ògún ọ̀pàtẹ sọ́dọ̀ táwọn. Àbọ̀nítọ̀ mo kí bẹ́ ẹ̀yin ọmọ ìyá mi nílùú ànábì pàtẹ, mo kí yín o. Mo kó mbẹ́, mo kọ́ sí ìlú wa nílùú Ìpòbẹ́. Mo kọ́ ní Ìpòbẹ́, mo ṣe petit post lápá àlàáfíà lẹ́gbẹ̀ẹ́ sẹ́jẹ̀ náà. Mo kọ́ sí ìlú wa nílùú Ìwẹ́rẹ̀, mo kọ́ ìmáàmù wa nílùú Ìwẹ́rẹ̀, mo kí dókítọ̀rù nílùú Ìwẹ́rẹ̀, gbogbo àwọn afáwà pátápátá nílùú Ìwẹ́rẹ̀, mo kí láì kò dẹ́ni kankan sí. Bákan náà mo kọjá sílùú wa nílùú Kétu. Kí n tó dé Kétu ní Kàrífù ni mo ṣe petit post àwọn ọ̀họ̀rí, mo kí àwọn náà ń bẹ̀. Bákan náà ọjà ọ̀dàn, ìlú tó wà lẹ́ka tó dé ọjà ọ̀dàn yẹn náà, gbogbo ilé kò dẹ́ni kankan sí, gbogbo àwọn ìlú kéréje kéréje náà. Mo kó mẹ́mu kọjá sí Pèdèpọ̀n bíbáyìí ní ẹ̀gbẹ́ tabako Kétu, tabawọ Kétu, ọ̀nà apá ọ̀tún náà tó lọ sí Ìlara Kànga. Mo kí ẹ̀yin náà ń bẹ̀ o. Mo kí gbogbo mùsùlùmí, ẹ kú dédé àsìkò yìí, ẹ kú ojú lọ́nà, ẹ sì kú ojú tẹ fi ń wò mí. Ọba alẹ́ ò ní jẹ́ kí ojú náà fọ́mọ yín lọ́wọ́, etí tí ẹ fi ń gbọ́ mi tí náà ò ní di ọlá ìpè méjì Ọlọ́run. Mo ti dé lórí ètò abala tá a mà ètò náà kárí inú, ẹ bá mi dá sí. Mo kí wọn nílùú àfàwà Sheriff ní ìlú wọn tí wọ́n ti ń sọdún yẹn bẹ̀, mo kí wọn bẹ̀. Mo kí wọn nílùú wa nílùú Sábẹ́, mo kó ń bẹ̀, mo kọ́ sí ìlú wa ní ọ̀nà Bàǹtẹ̀ ń bẹ̀. Mo dé Bàǹtẹ̀, mo kí wọn. Mo kó ń Bàǹtẹ̀, àfọ̀n Bàǹtẹ̀ bóyá mo kó ń Bàǹtẹ̀, mo kọ́ sí ìlú Pera, mo kọ́ wọn Pera, mo kọ́ wọn ní Àpásì, mo kọ́ wọn ní Basila Kàrífù mbẹ, mo kí wọn àwọn tí ń lọ sí Nàtí àtàwọn tí ń lọ sí Júgù. Mo kí gbogbo àwọn ìlú kéréje kéréje tó wà lójú ọ̀nà àti lẹ́yìn Júgù àti lẹ́yìn Nàtí, wọn náà ni mo kí pé wọ́n kó ojú lọ́nà. Mo kó mẹ́mọ́ kó sí ìlú wa ní ìlú Abákóńkútọ́nu, àwọn ìlú tó súnmọ́ wa bíbáyìí. Lápá ọ̀tún àárí Nàìjíríà, lápá àlàáfíà, àlàáfíà ní okòlù tó pọ̀ nínú, àárí Togo, àárí Niger, àárí Burkina, gbogbo pátá ni náà ni mo kí, àárí Senegal àti Mali, gbogbo pátá ni mo kí láì kò dẹ́ni kankan sí o pé ẹ̀kú dídẹ́ òwe ojú tẹ́ fún gbòmìnir náà ní fọ́. Wọ́n ti jẹ́ lólùfẹ́ ètò Yorùbá ní Sunna TV Yorùbá mi báyìí, ètò táàmù ló ti wà lójú òpó yín. Nọ́mbà tẹ́fì máa bá mi dá sí òní 56 44 39 11. Tó yẹ pé látẹ̀yìn odi nílùú Faransé ni, ẹ fi 229 kún. Tó yẹ pé ìlú anglophone ni, ẹ fi 200 +229 àbí 00229. Ṣùgbọ́n tẹ́ bá ti gbọ́ lé zero náà, tẹ́ ṣe longa pu yẹn ni pé tẹ́ gbọ́ lé tó pẹ́ díẹ̀, kò ní gbé zero jáde, yóò gbé plus jáde fún yín ní +229 láti Nàìjíríà, ẹ bá mi dá sí. Láti Ghana, ẹ pè mí. Láti Sierra Leone, ẹ bá mi dá sí. Láti Ethiopia, ẹ bá mi dá sí. Láti Cameroon, ẹ bá mi dá sí. Ẹ̀yin ọmọ yàrá láti Gabon, láti Congo Brazzaville, Congo, Congo, Congo pátápátá, àyìn náà mo kí wọn nílùú àwọn ọmọ yàrá ní Djibouti, mo kí àwọn ọmọ yàrá ní gbogbo tí wọ́n wà tí wọ́n ti ń gbọ́ ètò yìí. France ní, Allemagne ní, Spain ní, America ní, Papua New Guinea ní, mo kí wọn láì kó da ẹnì kankan sí o. Abala ètò tá a mọ̀ tó ní ọ̀kárí inú náà ló wà ní ojú ọpọ́n. Ẹ pè mí kí n bá mi dá sí. Mo kí àwọn ọmọ yàrá ní tọpá mẹ́ta bá dé Kàrífù, kílẹ̀ pé Kàrífù Káláví àkókò ń bẹ̀, mo kọ́ ń bẹ̀ Ẹkùn ilé wòye ẹni tó wà lójú òkú mi, ẹ máa wọlé o. Asalaamu alaykum, asalaamu alaykum, asalaamu alaykum.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ayakumullah. Ẹ̀dá kan yìí ta ni?
Abdulrahman.
Abdulrahman, Abdulrahman wo?
Naam.
Abdulrahman wo?
Hamza.
Abdulrahman.
Hamza.
Láti wọlé tí ń pè mí?
Láti Congo.
Congo, inshallah, tabarakallah. Ìbéèrè fíkìú là ń béèrè lọ́wọ́ ara wa. Èyí fà tó fi já sí pé torí pé yín pè láti ibi tó jìnnà, kí n ka hadith kan fún yín, mo sì pàgbàlagbà ní n tí bá gbọ́ ibi hadith náà, ẹ sọ fún mi. Alo, alo.
Náà, mo ń gbọ́ yín.
Taib, an Abi Hurairah An Abi Hurairah radiyallahu anhu عن رسول الله صلى الله عليه وسلم أنه قال: إذا وجد أحدكم شيئا في بطنه فأشكل عليه أخرج منه شيء أم لا فلا يخرجن من المسجد حتى يسمع صوتا أو يجد ريحا.
Àlọ́, mo ń gbọ́ yín.
Àdìsí Àbí Hurairah yìí òní mo fẹ́ kẹ́ bá mi sọ tẹ́ bá gbọ́ yín bẹ́ẹ̀. Abu Hurairah sọ pé òun gbọ́ látọ̀dọ̀ sí Ọlọ́run tó sọ pé idha wajada ahadukum shay'an fi batni, tẹ́nìkan bá rí pé inú tòun ó ń dàrú, fa'ashkala alayhi, ó wá ń fún concern, ó ń ṣe ń ròyìn yìí, nǹkan kan jáde ń kó náà ni àbí nǹkan kan ò tí ì jáde kó mọ̀. Ànábì ní fala yakhrujanna minal masjidi hatta yasma' sawtan aw yajida rihan. Kò gbọ́dọ̀ jáde kó nu mọ́sálásí tó wà títí ń kírun lọ́wọ́ ni tó fi gbọ́ pòó àbí tí ó gbóòórùn so. Kí lẹ gbọ́ ibi àdìsí? Alo.
Nǹkan bẹ́ẹ̀ ni àdìsí ń pẹ́ nítorí mo gbọ́ rẹ̀ òun ni pé níbẹ̀ ọ̀ńtọ̀ tó wà ní mọ́sáàsì, kó máa yan fìlà méjì àbí kó máa pe àwọn kẹ́límà oṣù wà kó máa rántí Ọlọ́run bá títí fi di àsìkò tí wọ́n fi gbèsè lá. Ṣíṣe kó jẹ́ pé nǹkan kan ló fẹ́ ṣẹlẹ̀ sí lọ́hùn ló fi wà ní mọ́sáàsì, kó gbé ẹ̀ pamọ́ síbẹ̀ títí fi di àsìkò tí wọ́n bá rẹ̀.
Ok, ẹ ṣeun, ẹ ṣeun, jazakumullahu khairan. Ó dàbọ̀. Ẹ ṣeun. Mo kí ọmọ ìyàwó Abdulrahman tí wọ́n pè láti Congo, jazakumullahu khair, kálá kó sanwó lẹ́sìn dáadáa. Bákan náà, mo kí gbogbo ẹni tí wọ́n bá dá sí láti Ghana, mo kí n pé ẹkú dédé wòye láti Abidjan, Côte d'Ivoire, lọ́n kó bá san lẹ́sìn dáadáa. Ahsanallahu ilaykum wa jazakumullahu khairan. Aláàkó bá mi san lẹ́sìn dáadáa o, kó fi àlùbáríkà sí gbìyànjú yín, kó jẹ́ kí ẹ kó fún yín ní nasara bá a ṣe máa ń sọ Yorùbá, kó yẹ kẹ́ bá tàtà òfin kọ́ lọ́n pàdé níbi tẹ́ wà, kó yẹ kẹ́ kẹ́rù kó délé, kẹ́ kẹ́rù kẹ́kẹ́ àwọn tí ó bá yẹn rù ọ̀la hayyu ọlọ́run àti kọ̀yúmọ̀ rẹ̀. Àmì ní tí mo lè ṣe fún yín ju pé kí n bẹ lọ́n fún yín lọ, torí pé Ànábì sọ fún wa pé man da'a li akhihi fi ghaibi, ẹni tó bá ṣàdúrà fún ọmọ ìyá rẹ̀ nígbà tí ò sí ń bẹ̀, wukila bihi malakun, Ànábì ni wọ́n fi màláíkà kan dógò síbi àdúrà ní tí ó máa sọ pé falaka mith, nítorí tọrọ fún ọmọ ìyá rẹ̀ ní kórí bẹ́ẹ̀ fún ọ náà. Ọ̀nà tí gbàgbára kọ́lọ́n kó bá gbàdúrà yín. Jazakumullahu khairan. Mo ti wà lórí ètò. Ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ ìyá tí ẹ wà ní Káláfí Póta, tí a bá lọ síbi tọpánsálẹ̀ ńbẹ̀, àgùn akẹ́nẹ́ pirogue, à ń lọ sí Àgègé, à ń lọ sí báwọn ń pè é, à ń lọ sí Àgègé, à ń lọ sí Ṣánwé, à ń lọ sí Súnkọ̀, à ń lọ sí àwọn mẹ́hùnmẹ́, àwọn mẹ́gbọ́n, àwọn mẹ́lòpó, gbogbo bẹ́ẹ̀ la ń lọ lórí omi bẹ́ẹ̀ náà. Mo kí gbogbo yín pé ẹkú dédé wòye o. Ojú tí ẹ fi wò mí, ojú náà ò ní fọ́. Ètò yìí, ètò tá a mọ̀ tó ní ọ̀ká inú ní Sunna TV Yorùbá náà ní bọ́ sórí àtẹ́gùn. Ẹ bá mi dá sí ètò yìí, èmi nìkan ò lè dá sí. Nọ́mbà tó fi máa pè mí, ẹ̀yin tẹ́ wà ní Benin pátápátá, oní 56 44 911. Mo fi àsìkò kí àwọn ìyàwó náà ní Manigri, ní Manigri. Mo kí wọn pé kò dídí àsìkò yìí, a lè gbàgbé láti má kí wọn, torí pé inú àwọn tí àwọn náà wọ́n máa ń dá ṣètò wa látọ̀hún yẹn wá sórí ìdíkú tọ́nu òní wọ́n wà. Aláàkúbà àṣà ẹlẹ́sìn dáadáa o, kó bá fi àlùbáríkà sí gbìyànjú tí náà láìpẹ́ méjì Ọlọ́run, kí ó dákun, kí ó jẹ́ kí gbogbo ohun tí a jọ ń ná yìí, gbogbo ohun tí àsìkò tí a jọ ń ná, àtòwò tí a jọ ń ná yìí, kó jẹ́ àjọ bá pàdé níbi tó ti lérè yẹn níjọ́ kìyàmà. Ọ̀là tó gbára Ọlọ́run, ọ̀là hajj àti kọ̀yúmù rẹ̀. Ẹ pè mí kí ẹ bá mi dá sí lórí 56 44 911. Nígbà tí wọ́n fi pè mí nìyẹn, àwọn ọlọ́wọ́ bá sì ní mi nígbà tí ẹnìkan kan ò tí wọlé báyìí gbé sókè.
Asalamu alaikum èèyàn wa. Asalamu alaikum èèyàn wa. Sunna TV Yorùbá ń kí yín.
Sunna TV Yorùbá ń kí yín. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Àtúngbé tuntun dé. Àtúngbé tuntun dé. Tààmà tó ní òkàrè nínú. Tààmà tó ní òkàrè nínú. Ètò alóyin ládùn ni. Ìbéèrè àti ìdáhùn tó pé. Ẹ pè wá kẹ́dá ṣètò wa. Tààmà tó ní òkàrè nínú. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Tààmà ní ètò Ìsìlámù tí ó fi máa dáhùn ìbéèrè léyìí tí àsọyege rẹ̀ ní ẹ̀bùn gbà òkàrè nínú. Àsàlámù aláìkùm èèyàn wa.
Ẹni tó wà lójú òpó mi, ẹ máa wọlé. Assalamu alaikum. Alo.
Salamu alaikum.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Ẹ dákun, yín ta ni?
Naam. Láti Jos, láti Nàìjíríà.
Inshallah, tabarakallah. Ẹ bá yí tẹ̀lé yìí lọlẹ̀ ẹ̀yá. Ẹ̀yí tẹlifíṣàn yín kó lọlẹ̀, tẹlifíṣàn yín bá ti lọlẹ̀.
Yorùbá.
Ẹ̀yí tẹlifíṣàn yín lọlẹ̀, tẹ́lì náà ẹ jẹ́ kó lọ sílẹ̀. Ẹ ló volume náà. Volume tẹlifíṣàn yín bá mi yí lọlẹ̀.
Tọ́.
Náà ẹ á gbọ́ báyìí. Alo. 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 Ẹ̀hẹ́n, mo ti ń gbọ́ dáadáa. Alo, ṣé ń gbọ́ mi?
Hello?
Hello. Hello, kí lorúkọ yín?
Naam. Láti Nàìjíríà.
Láti Nàìjíríà, kí lorúkọ yín?
Bẹ́ẹ̀ni.
Kí lorúkọ yín?
Umu Yasira.
Umu Yasira láti Jos. Tayyib. Ṣé ẹ gbọ́
À ń wo ètò.
Sunna TV Yorùbá? Madalla, madalla, jazakumullahu khairan. Ṣé ẹ fẹ́ gbà béèrè ni?
Náà.
Ṣé kí n fún yín ní béèrè?
Tó.
Ẹ kọ́ àbí?
Tó, àmọ́ díẹ̀ díẹ̀.
Díẹ̀ díẹ̀. Ok.
Bẹ́ẹ̀ni.
Umu Yasira, ẹ fẹ́ kí n yà díẹ̀. Lákọ̀dàrà Rahman, Ọlọ́run ní fi kò ní jẹ́ kára burú níbi lára tó ṣe fún wa lórí ọmọ. Táwọn ọmọ bá ń gbóná tí bàbá rẹ̀ ò sí lé, kò sí paracetamol lọ́nà yìí tẹ́ fẹ́ fún, kò sọ́wọ́ tẹ́ fi lọ gbé lọ sílé bí ṣe ń gbọ́ mi?
Náà.
Mo ń gbọ́. Táwọn ọmọ bá ń gbóná tí bàbá rẹ̀ ò bá sí lé, tí kò sówó náà tí ẹ fi lè gbé lọ sọ́sìpítù, àdúrà wo lẹ́ẹ̀ ṣe ara yóò fi balẹ̀, ara tí ń gbóná ó balẹ̀?
Màá bá kí Allahumma anta salam wa minka salam wa ilayka yarji'u salam.
Umu Umu Yasira.
Fàáyé náà.
Ṣẹ́ni tó bá ti jẹ́ àdúrà,
Bẹ́ẹ̀ni.
ìbáàdà ni, àìfọgbọ́n orí ṣe. Èyí tí mo fi béèrè lọ yìí pé àrẹ́bí kọ́ alẹ́ kọ́ nǹkan ẹyọ kan tó ní a máa ṣe àǹká àti tírú ẹ̀ bá ṣẹlẹ̀ sáwọn ọmọ àbúṣe sáwọn náà, orí ń fọ́ wa, orí ń fọ́ àwọn ọmọ, àbí ọmọ fẹ́ rí period, fẹ́ menstruation period lákọ̀ọ́kọ́ gbà ló wá fẹ́ mú nira lọ́wọ́, n tá a ṣe dìde tí kò kìíní yóò fi jẹ́ sí rọrùn. Tó bá ti tí nǹkan bá ti jẹ́ ìbádà, tí èèyàn bá ti máa ń sọ pé mi ì mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti gbọ́, tó túmọ̀ sí pé ẹ̀ mọ́ àbí?
Tọ́ ee àmú.
Aláwọ̀ bá mi sẹ́yìn lẹ́sìn dáadáa, insha Allah ta'ala. Tí bá ti parí mi fún mi sọ fún yín, ó ti yé.
Tọ́.
Ẹ bá kí gbogbo àwọn ọmọ ìyá tó wà ní Jos pátápátá àti gbogbo Nàìjíríà pátá, gbogbo yín náà là ń kí o. Ẹ̀yin náà bá a sọ fún Sunna TV Yorùbá ni o, aláàkúbá sọ gbogbo yín lẹ́sìn dáadáa. 1 kọ́bọ̀ àti ₦1 àti ₦5 tẹ́ fi ń ra credit tẹ́ fi ń pè wá, Ọlọ́run àtàwọn àtẹ̀jẹ́ àjọba bíi tó ti lé ìjọ kìyàmọ̀ ọ̀rọ̀ àti agbára Ọlọ́run ọ̀là hayyu àti kọ̀ọ̀kú rẹ̀. Ẹ bá kú gbogbo mùsùlùmí pátá o. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Náà mo kí àwọn ọmọ ìyá wa láti Nàìjíríà táwọn náà bá a dá sí ètò yìí.
Lórí ètò abala àtàmọ̀ tó ní ọ̀kárẹ̀ inú lórí ní Sunna TV Yorùbá. Mo kí yín o, àìkú dédé wì aláàtúní ẹ̀sẹ̀ kó bá a sẹ́yìn lẹ́sìn dáadáa. Ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ ń wò mí, tẹ́ ń gbọ́ mi, a ti bẹ̀rẹ̀ báyìí. Mo sì ti kalẹ̀ sórí ìkàlẹ̀ yìí, lórí ìkàlẹ̀ Sunna TV Yorùbá tí a ti ń fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀ lórí abala àtàmọ̀ tó ní ọ̀kárẹ̀ inú. Ètò ṣe pé ó ń sí Ọlọ́run gangan, ó sọ fún wa pé man yuridillahu bihi khayran yufaqihuhu fid-din. Ẹni Ọlọ́run bá ń fẹ́ orí ayé àtàlùkìyámọ̀ fún, yóò fún lágbọ̀ọ́yé ẹ̀sìn ẹ̀. Èyí tá a jókòó tì í tó yóò bá pè tó ń wò wá lásán, yóò lékún nínú ẹ̀sìn rẹ̀, yóò lékún nínú àgbọ́yé rẹ̀. Àsìkò tó lò ní kò ní kábàámọ̀ rẹ̀ tó bá dijọ́ kìyámà. Tí ẹ bá sì pè á tó mọ̀ náà ni, yóò tún lékún nínú àgbọ́yé ẹ̀sìn ẹ̀, yóò tún láǹfààní àti kọ́ ẹlòmíì tó ná ọmọ. Níta bá wá fún bíbà yìí kò ní jẹ́ ládàá, ládàá ni yóò jẹ́ bá a ṣe máa ń sọ lọ́dọ̀ wa. Jazakumullahu anni wa anil islami khaira. Alákòóbá mi sẹ́yìn lẹ́sìn dáadáa o. Àti dé sórí abala ètò tí àmọ̀ tó ní ọ̀kárẹ̀ nú ní Sunna TV Yorùbá. Ẹ pè mí kí bá mi dá sí ètò náà. Aláàtò ní ẹ̀sán yóò bá mi sẹ́yìn lẹ́sìn dáadáa o. Ẹ bá gbé sókè tí àbá tí rẹ̀ lómi tí ó ń bọ̀ lọ́nà tó fẹ́ wọlé.
Ìkẹ́ Ọlọ́run àtàlà. Àsàlámù aláìkùm èèyàn wa. Àsàlámù aláìkùm èèyàn wa. Sunna TV Yorùbá ń kí yín. Sunna TV Yorùbá ń kí yín. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Àtúngbé tuntun dé. Àtúngbé tuntun dé. Tààmà tó ní òkàrè nínú. Tààmà tó ní òkàrè nínú. Ètò alóyin ládùn ni. Ìbéèrè àti ìdáhùn tó pé. Ẹ pè wá kẹ́dá ṣètò wa. Tààmà tó ní òkàrè nínú. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Táàmà ní ètò Ìsìlámù tí ó fi.
Orí ètò wa, ètò táàmà tó ní ọ̀kárẹ̀ nínú, orí náà ni a wà. Gbogbo àwọn tí wọ́n bá fẹ́ dá sí ètò ní kí wọ́n dá sí. Gbogbo àná ni a ní gbogbo kàtẹ́gòrí tó bá bá a dá sétò yìí ló ní ìbéèrè tiẹ̀ náà tá a lè fún. Ká mọ̀ wípé ọ̀sásùgbé ńlá ńlá wa kò ní bẹ́ẹ̀. Ẹ pè wá, àwọn ọmọ kéèké àwọn náà pè mí, ẹ̀yin oní Kùránì ẹ̀yin náà pè mí, ẹ̀yin oní hadith ẹ̀yin náà pè mí, mo wà ń bí. Gbogbo àwọn ọmọ káyí kan lọ hadith orí àfáà tó bá fẹ́ gbẹ́sẹ̀ Ọlọ́run yé, yóò ní àkàkún, yóò ní ihtimam sí hadith, torí pé pẹ̀lú ẹ̀ làwọn àfáà wọn onífíkì fi ṣe istinbatul ahkam. Torí ìdí èyí, ẹ káwọn ọmọ ó kéwú, ẹ jẹ́ kí wọ́n kéwú, ẹ má yẹ kí wọ́n lo ìsinmi náà, kí wọ́n lo wúruwúru. Ó ra velo fọ́mọ lásìkò sinmi, ó bá mú wàhálà wà bọ̀ nílé ètí tó gbẹ̀kẹ́ lọ lákọ̀dára Rahman, kẹ̀kẹ́ tó ju tiẹ̀ ló bá gba ṣẹ̀gbọ́n wàhálà dé. Torí ìdí èyí, ká kọ́ àwọn ọmọ alẹ́ sí káyé kí wọ́n lu àsìkò wọn síbi tí ó ti ṣàǹfààní fún wọn. Ká má dàbí ọmọ ọjọ́ òní tó gbé ìyá tiẹ̀ lọ sí ilé ẹjọ́ nítorí pé nígbà tó wà ní kékeré ó fi gbálẹ̀ sílé, ìgbálẹ̀ yẹn bá gun lójú, ó wá kàwé, ó jáde lọ́ọ̀ táwọn èèyàn ń pè ní lua bíbáyìí, ó lọ ṣe lua. Ń gbé wá jáde rí pé àwọn ẹgbẹ́ tó ń ríṣẹ́ ju òun lọ, àwọn ẹ̀mọ́ ń fàbùkù kan torí pé òun ní ojú tó nǹkan ní problem. Ó wá rí pé ìyàtọ̀ ló jẹ́ course náà, ìyàtọ̀ ló kọ̀ọ̀sẹ̀ ló bá ṣù yẹ ẹ̀ sí court. Làwọn ẹgbẹ́ táwọn náà tí orí wọn táwọn làákàyè tí wọn náà tó nǹkan, wọn bá kún lọ pé wíì bẹ́ẹ̀ ló yẹ kó rí, ó yẹ kó pè é lẹ́jọ́ gan ni, pé negligence ni, negligence ni, negligence ni, ó yẹ kó pè é lẹ́jọ́. Kí ló fẹ́ gbà nísìnyí lórí wọ́n ní kí yàtọ̀ máa wá 5 million àbí 15 million, bí second cinq bí quinze ní gbọ́ dáadáa kó bá ń wá. Ah, wọ́n bá ní gbọ́ ìyá olóhùn kọ, ó sọ bí àbí ọ̀dà àsìkò tó tàn tó lónú tòun náà, àsìkò tó lónú tòun tó fi gbé tó fi ru oyún ẹ̀, wọ́n lé oṣù mélòó náà máa ń lò. Ó ní ẹ̀yin náà sábà oṣù 9 kó yọ nù 55 million náà, èlé lè sọ fẹ́ tó ń rí ìníyà yẹn, tó ń jẹrú yẹn, tó ń rí ìníyà yẹn.
Irú ìnira tó tó yẹn ló lè ń sọ fún. Ó tún wá dàgbà tán, òun gbé fún oṣù ke, ọdún kìíní, ọdún kejì, ọdún kan àbọ̀ ló fi mọ́mú lọ́dọ̀ tòun. Àsìkò tí fi mọ́mú náà, èló lè yẹn lè san fẹ́ni tí ń fún yẹn lọ mú. Pàpàǹbarì, kó tó bẹ̀rẹ̀ iléèwé ọdún 7 ni, àbọ̀dún 4 ni àsìkò tó fi bẹ̀rẹ̀ iléèwé, kó tó bẹ̀rẹ̀ iléèwé àtàsìkò tó bẹ̀rẹ̀ iléèwé tó fi wá di college tó náà lè dá lọ tí lè dá padà, òun gbowó ẹ̀ náà padà. Ẹ̀rọ alápọ̀lé, ẹ jẹ́ kó máa lẹ́sìn o. Àgbà adájọ́ kan dìde pé màmá, má bínú, má bínú, ilé ẹjọ́ yìí sọ pé gbogbo tó bá fẹ́ gbà á fún ẹ lọ́wọ́ ọmọ yìí, ọmọ tí ò lẹ́kọ̀ọ́ yìí àtàwọn ẹkẹgbẹ́ ẹ̀ tí wọ́n láwọn jọ ṣe lùwà kéékèèké tí wọ́n ń kún ọmọ tí ò mọ pàtàkì òbí ẹ̀ lọ́wọ́. Ẹ dákun torí tọlọ́hun, ṣé tá a bá kọ́ ọmọ yìí kéwú, ṣé yóò gbé yà ìlọlé ẹjọ́? Ẹ jẹ́ akọ́ wọn lẹ́sìn Ọlọ́run o, ẹ jẹ́ akọ́ lẹ́sìn Ọlọ́run. Mo tún kúrò lórí ètò náà lórí 56 44 911. Ẹ bá mi dá sí i, mo wà mímì tí ì lọ, ẹ pè mí kí ẹ bá mi dá sí ètò yìí. Ní gbogbo tẹ́ ti ń pè mí, owó tẹ́ ẹ̀ ná tẹ́ fi ra credit, tẹ́ fi ra credit, tẹ́ fi ra káàdì, owó ẹ ní fẹ́ owó kù ọ̀làtúwà gbára Ọlọ́run. Ibi tẹ́ sì ń ná sí, ibi tẹ́ ẹ máa ń náró ẹ̀sìn náà nìyẹn, ibi tẹ́ a ti fẹ́ lọ gbọ́ ẹ̀sìn Ọlọ́run yìí ló fi já sí pé ètò tèní, ètò tí ó da gbogbo àwa mùsùlùmí padà sí ìdí ká máa lọ gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ ni, torí pé ìpìlẹ̀ Islam lọ́dọ̀ àwọn àfáà wa ìyẹn àwọn sàhábà. Ẹni tó wà lójú òpó mi wọ́n wọlé. Assalamu alaikum.
Wàlékún salam.
Ẹ dákun, ẹ̀yin ta ni?
Salaam alaikum.
Alaikum salam, kí lórúkọ yín o?
Mustapha Shakur.
Mustapha Shakur, ọdún mélòó ló ní?
Jesus.
Mélòó wọn kò ní dízàn?
Ọdún 10.
Barakallahu fik, ọdún 10.
Ẹ.
Shakur.
Náà.
O ti ń lọ lé kéwú?
Ẹ.
Òun hà ní àbó nǹkan ké lásán?
Wọ́n ka.
Mashallah, súra wo ló wà nísìn?
Jinn.
Suratul Jinn.
Ẹ.
Qul uhiya ilayya. Ọ̀dà dódódó bá ti lọ jínù jẹ́ kí n fún ẹ ní mọ́sùmọ̀hó bá ń ka eléyìí tí mo fẹ́ ka ìkọ́ tí bá ti ka tọkọ bá ń ka ikú nso ti gbọ́.
Ẹ.
A'udhu billahi minash shaitanir rajim. Aynan yashrabu biha ibadullahi yufajjirunaha tafjira.
يوفون بالنذر ويخافون يوما كان شره كثيرا.
Gbé fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
وتقيم وتقيم.
Mashallah tabarakallah. Ó ṣe Mustapha.
ويطعمون الطعام.
Ah, Mustapha Shakur, ó ṣe ń gẹ́ o. Àwọn àtàjà àwọn òbí ọmọ kákọ́ wọn, ẹ kọ́ àwọn ọmọ kẹ́ fi wọ́n lẹ̀, ẹ bá ti kọ́ ọmọ tán ẹ fi yòókù lẹ̀, ẹ wọ́n á bẹ lọ́n fún Ọlọ́run kójú orí kó fi yé kó wájú ní àlùbáríkà. Ètò kúrò ọwọ́ òbí nìyẹn. Bákan náà lolùkọ́ ẹni tó wà lójú kó mẹ́mọ́ wọlé. Asalaamu alaykum, asalaamu alaykum, asalaamu alaykum. Mashallah tabaraka. Tẹ́lẹ̀ wà lójú òpó mi, ó dà pé wọn àríbí wọlé. Káká àwọn alẹ́sìn Ọlọ́run, kákọ́ wọn, tá bá tún kọ́ wọn tán ká máa bẹ̀ lọ́run fún wọn, ká sì máa mú halal wálé tí máa jẹ́ kí ẹ̀kọ́ tètè wọrí nìyẹn. Ẹni tó wà lójú òpó mi, salamu alaykum.
Wa alaikum salam.
Ẹ fi ẹgbẹ́ mi kó ẹgbẹ́ pọ̀tà fọmọ náà kẹ́ ẹ fi ilẹ̀ sílẹ̀. Ẹ ti gbọ́?
Wa alaikum salam.
Mo ti gbọ́. Wa alaikum salam.
Salaam alaikum.
Wa alaikum salam. Ọdún mélòó lo ní? Kí lorúkọ rẹ?
Jesus.
Kí lorúkọ rẹ?
Mustapha Shakiru.
Ah, Shakur ló wá tẹ́lẹ̀, Shakiru ní ìsìn.
Ẹ.
Ìbejì ní yín ni?
Ẹ.
Inshallah tabarakallah. Súrà wo ni wọ́n náà wà? Ah, barakallahu fikuma. Ọlọ́run bá fún àwọn ìlàlẹ̀ àlùbáríkà, kó sì bá fún àwọn anáni àlùbáríkà. Mo tún wà lọ́mọ sùkú lójú òpó ìkànnì Sunna TV Yorùbá lórí ètò tá a mọ̀ tó ní ọ̀kárí nú. Ẹ bá mi dá sí ètò yìí, mi ì lè dá ṣe torí pé wọ́n ní àjèjì ọwọ́ kan kò lè gbẹ́rù dórí. Bí ẹ sì bí ọwọ́ kan sí wulẹ̀ ó yáyì tó, Kò lè patẹ́ àfi ká fi lura wọn. Torí ìdí èyí, ẹ pè mí kẹ́ bá mi dá sí ètò yìí lórí abala tá a mọ̀ tó ní ọ̀kárẹ̀ nínú àgbúgbò àtàtì tá a ní ẹ̀bùn lọ́dọ̀ wa nígbà yìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tá a ti gba ẹ̀bùn wa, ká máa pe nọ́mbà yìí, kó máa pe nọ́mbà tèmi ní ilẹ̀ fún mi wọn. Ẹ máa pe nọ́mbà yìí, máa pe 56 44 39 11, 56 44 39 11. Pẹ̀lú òǹgọ̀ ọlọ́ bí kàdé yín ó sì dọ́dọ̀ yín, wọ́n máa ṣàlàyé ẹ̀ fún yín. Ẹ ṣeun gan. Ẹ bá mi dá sí, mo sì tún kù ń bí mi tí ì lọ. Abala tá a mọ̀ tó ní ọ̀kárẹ̀ nínú náà láwà lórí ètò tá a mọ̀ tó ní lórí ètò tó ń lọ lójú tí a ń bẹ̀ ní Sunna TV Yorùbá. Ibẹ̀ ni a ti ń kàn sí yín. Bí àwọn ọmọ Yorùbá náà báwọn náà ó ṣe láǹfààní àti gbọ́ ẹ̀sìn Ọlọ́run yé, báwọn náà ó ṣe gbọ́ ẹ̀sìn wa yé pẹ̀lú èdè wa, tó pọ́lọ́ sọ pé wa ma arsalna min rasulin illa bilisani qawmi. Ọlọ́run láàárọ̀ òjíṣẹ́ kan àfi pẹ̀lú èdè àwọn ìjọ rẹ̀. Torí ìdí èyí, àkí ẹ bá dá sí lórí 56 44 39 11. Ẹni tó wà lójú òkú mi, salamu alaikum.
Wa alaikum salam.
Kí lorúkọ rẹ?
Èmi Mustapha Shakiru.
Shakir.
Èmi mo padà wá.
Ṣé wọn náà lọ lé kéwú?
Ẹ.
Súra wo ni wọn náà wà?
Nọ́mbà yìí.
Sọ́tún náà báyìí. Barakallahu fik. Ó dáa. أعوذ بالله من الشيطان الرجيم. والفجر بسم الله الرحمن الرحيم. والفجر وليال عشر والشفع والوتر.
والفجر وليال
Ó ṣe bísímìláì. Ó ṣe bísímìláì.
بسم الله الرحمن الرحيم. والفجر وليال عشر والشفع والوتر والليل إذا يسر. هل في ذلك قسم لذي حجر؟ ألم تر كيف فعل ربك بعاد إرم ذات العماد الذي لم يولد مثلها
Alẹ́tí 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 ní kí ṣe alẹ́dí alẹ́tí.
التي لم يولد مثلها في البلاد وثمود الذي
Wẹ̀kọ́.
وثمود الذي جابوا الصخر.
Shukran shukran, jazakallahu khaira, barakallahu fikuma. Ó ṣe Shakir, aláàkúbá mi sẹ́yìn lẹ́sìn ẹ̀dá o, aláàkúbá mi kú fún yín ní àlùbáríkà. Ó ṣe ń gan, ó ṣe mo dúpẹ́ hawalta, jazakallahu khairan. Ó dàbọ̀. Ẹ̀rí báyìí, ká kọ́ àwọn ọmọ wa, ká sì máa fún wọn ní encouragement. Ìní gbàgbé sèmínà tá a lọ ní báwọn náà kékeré iléèwé tó wà ní ọ̀nà àjádòkọ́jì yìí, tí wọ́n sọ fún wa pé àwọn àfáà táwa láti ilẹ̀ Yorùbá, èèyàn mélòó hákùrá nínú wa? Ààrẹ nìkankan. Àsìkò tí mò ń wí yìí, àwọn tó hákùrá ní ò tí ì dé láti Saudi. Ok, ọmọ mélòó la bí, èwo mélòó lọkùnrin, mélòó lóbìnrin, àwọn mélòó ló hákùrá nínú àwọn ọkùnrin? Ààrẹ nìkankan tá a fi ilẹ̀ pa àwọn hákùrá ni. Àfàwọn tó wá láti bíi bóyá wọ́n wá láti bíi Sábẹ́, bóyá wọ́n wá láti bíi Bàǹtẹ́, àwọn yẹn sẹ́yìn fọ́sọ́nà náà, àwọn yẹn nìkan náà wọ́n kọ́ àwọn mọ̀tà àwọn ha. Kí ló dé tá àrí Kùránì ha? Wọ́n ní àwọn àfa àtàjọ pàdé yọ́nà lọ́wọ́, wọ́n ní gbọ́ kí ló dé? Wọ́n ní bóyá bá ṣe ń kọ́ wa, báwọn náà ń kọ́ yín gbà, ọ̀nà méjì ní ń gbà kọ́ wa o. Ọ̀nà àkọ́kọ́ òní ancien, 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 comment ça s'appelle là. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì ní nouveau system. Kí ni ancien, kí ni nouveau? Wà ní àlè ṣàlàyé àfi ká ṣe demonstration fún wọn. Wọn bá ló dáa, wọn rántí dáadáa. Abáṣà yìí wọn pé bá ṣe máa ń kọ́ wa ní pé pẹ̀lú pàṣán àlùfẹ́ kú wọn láwọn aláwọn yẹn kó ní Quran. Wọn lọ́dọ̀ tàwọn ń Saudi, àfáàyàn sọ fún wa pé lọ́dọ̀ tàwọn ń Saudi, èèwọ̀ ní kólùkọ́ ọmọ rẹwọ́ class kátó sọ pé yóò náà yàn. Donc Ló wà sọ fún wa pé báwọn náà ṣe máa ń kọ́ Quran lọ́dọ̀ táwọn, tó bá dọ̀là òun fi hàn wá. Aliko ṣàlàyé, olóòrùn náà fẹ́ ṣàlàyé, òun ó fi hàn wá náà, báwọn náà fi hàn òun. Ok, Ọlọ́run kò fi ilẹ̀ rẹ̀ mọ́ wa. Àbádé ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, àwọn tó lè jẹ́rìí ọ̀rọ̀ wọn bẹ láyé o. Gbogbo àwọn àfáà àti gbogbo rẹ̀ mọ̀ nílẹ̀ yìí làwọn náà wà ń bẹ̀, àfọwọ́n àgbàlagbà tí wọ́n wá. Ń gbọ́ òdìjọ́ kejì, àsìkò tá àfáà yìí ní sí àsìkò nǹkan bíi dísẹ̀ ń bọ̀ ni tí atẹ́gùn ti fẹ́ sí gbogbo wa níkùn, oúnjẹ àárọ̀ àti ìjẹ́ ojú náà ó ti ń sọ nǹkan míì. Ló bá wọ kíláàsì. Ìgbà tí ń bọ̀ báyìí, a rí i pé wọ́n ti puspus tẹ̀lé àfáà wa pẹ̀lú gàtó, pẹ̀lú yahoo, nǹkan jíjẹ. Ó kàn wọlé ni, àti gàtó àti yahoo àti kòká àti gàtó kàdó tí èèyàn àgbàlagbà lè rí báyìí, àti ps owó àti ba ló bá wọ kíláàsì. Kò tí ì sọ̀rọ̀, kan bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tó kọ́ wa lánàá ni ní bá ń béèrè kẹ̀síọ̀n, gbogbo ẹni tó bá ti lè pọ́n kàdó. Ẹ̀yin tẹ́ wà lójú òpó mẹ́mọ́ wọlé, asalaamu aleykum. Ah, àló rebete. Ok, bá a fa ṣe ń pín kàdó ni, ó ní bí wọ́n ṣe kọ́ àwa ní o. Ó wà náà ká ṣe báyìí, ṣùgbọ́n èló là ń gbà lóṣù? Gbogbo Kútọ́nù pátápátá, èló ni wọ́n ń san fáfá lóṣù? Àmàlẹ́ èké tó wà ní Kútọ́nù, àwọn onísanwó, àmọ́ gbogbo Kútọ́nù complain lónìí. Ilé èké tó yẹ pé àwọn àfa bàbá Yorùbá ni wọ́n ní, ìyẹn kò sí jìdàl, ó ṣiṣẹ́ ọ̀rọ̀ ni. Ẹni tó wà lójú òpó mi kó máa wọlé, asalaamu aleykum. Àló rebete. Àní ilé kéwù kan ní sanwó lẹ́yìn àti mọ̀ ẹni tí wọn náà fáwọn àfa, ṣùgbọ́n ń gbóró àwọn òbí ọmọ wọ́n sì ríṣẹ́ ṣe, àwọn ọmọ sì hákùnrin lọ́dọ̀ tí wọ́n, ṣùgbọ́n àwọn tó máa ń náyàn pé làwọn náà ti rí àwọn ni wọ́n ní òsùlóòbù ni. Wọ́n ní ká lọ wò ó, kò sọ́mọ tí àwọn ẹgbẹ́ wọn máa gba ẹ̀bùn tí orí tiẹ̀ náà ò ní wú. Òdodo ọ̀rọ̀ ló sọ. Ẹni tó wà lójú òkú mi máa wọlé, asalaamu aleykum, asalaamu aleykum, asalaamu aleykum. Ẹ ti wà lójú òpó, salamu aleykum.
Hello.
Hello, salamu aleykum. Hello, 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 salamu aleykum. Aw, ẹ ti wà lójú òpó, ẹ ti wọlé. Hello, hello, ó ti lọ. Ẹ dákun, tẹ́ bá ti pè bẹ́ẹ̀, tẹ́ bá ti wọlé, ẹ sọ orúkọ yín fún mi, ẹ sọ pé tẹ́ ti ń pè mí, kẹ́ wá jẹ́ kẹ́mi náà sọ̀rọ̀ fún kí n bá yín sọ̀rọ̀. Torí ìdí èyí, ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ ní Quran. Ẹ jẹ́ ayọ̀ ẹgbàá kóònù tá a fi máa tọ́jú ọmọ. Ẹ jẹ́ ká àgàtà òbí tá a fẹ́ tọ́jú ọmọ ká di ọ̀rẹ́ Ọlọ́run. Ẹ tó wà lójú òkú mi kó máa wọlé. Asalaamu alaykum. Asalaamu alaykum.
Salamu alaikum.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatu. Ẹ dákun, ẹ̀yin ta ni? Alo. Ah ah, ẹ̀yin ẹ̀mí bọ́ọ̀lù ló ṣe ń jábẹ́ ẹ̀ sáà máa ṣe bísímillah, ẹ wọlé. Subhana man yarani. Torí díẹ̀ yìí, ẹ pè mí kẹ́ bá mi dá sétò tá a mọ̀ yìí lórí ìkànnì Sunna TV Yorùbá tá a mọ̀ tí wọ́n tó ní o káre nínú. Ẹ pè mí lórí 56 44 911, 56 44 911, 56 44 39 71, 56 44 39 71. Nígbà tó fi ń pè mí nìyẹn tó fi ń dá sí ètò yìí pẹ̀lú ọ̀ǹda àlá ẹ wọlé. Ẹ tó wà lójú òpó, ẹ mọ̀ wọlé. Salamu alaikum. Ẹ máa wo rẹ̀, ẹ máa wọ abálẹ̀ àbáwọ̀. Naam, salamu alaikum.
Alaikum salam.
Ẹ dákun, ẹ̀yin ta ni?
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatulah. Ẹ dákun, fún orúkọ yín.
Faiza salam.
Fáìsà Abdulsalam. Ẹ̀yin tẹ̀lé iná lọlẹ̀, ẹ̀yin tẹ̀lé iná lọlẹ̀, ẹ̀yin tẹ̀lé yín lọlẹ̀, ẹ̀yin tẹ̀lé yín lọlẹ̀. Hello. Allah. Ẹ̀yin tẹ̀lé yín lọlẹ̀, ẹ̀yin tẹ̀lé yín lọlẹ̀. Hello. Ẹ̀yin tẹ̀lé náà, ẹ̀yin tẹlifíṣàn yín lọlẹ̀, ẹ̀yin tẹlifíṣàn yín lọlẹ̀.
Hello.
Hello.
Ẹ̀yin tẹlifíṣàn yín lọlẹ̀. Ẹ reduce volume tẹlifíṣàn náà kó wálẹ̀. Hello.
Hello.
Okay. Okay, fine.
Salaam alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ dákun, ẹ̀yin ta ni?
Àti yín lọlẹ̀.
Hello. Ẹ̀yin tẹ̀lé náà lọlẹ̀ sẹ́ẹ̀. Sábẹ́
Àti yín lọlẹ̀.
Kò lọlẹ̀ tán, ẹ̀hẹ́n. Ìsílẹ̀ yìí. Okay. Hello. Salamu alaikum. Salamu alaikum.
Salaam alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ dákun, ta ni?
Àti yín lọlẹ̀.
Ok, ẹ̀yin ta ni?
Faiza Abdulsalam.
Faiza Abdulsalam láti bo?
Láti Jos.
Mashallah. Ẹ̀yà Jos, ẹ wá fún wa rẹpẹtẹ lẹ́nìí ni. Aunty Faiza.
Bẹ́ẹ̀ni sà.
Aunty Faiza.
Sà.
Tí ṣé kí n ká lọ síbi fíkìwù?
Rárá sà. Má kà kí o ni.
Now.
Má kà kí o.
Kí a lè kí n fún yín ní question lásán.
Rárá, má kà kí o ni, mo fẹ́ ka Quran.
Ok, èdè wo ni màá kà tó náà?
Sà.
Èdè wo ni màá kà tó náà? Èdè wo ni?
Mo fẹ́ ka kí o.
Ànàgọ́rò sọ fún mi.
Mo fẹ́ ka Quran.
Ok, tọ́yì. Odidi lẹ́ ha ni àbí?
Rárá.
Ẹ ha Quran.
Jésù mo gbẹ̀ mo ha.
Jíjù mẹ́wòó?
Izu 10.
10 láti Yasin Sinas kọ́ nìyẹn ni?
Naam.
Láti Yasin Sinas.
Àti Àkọ́.
Àti Ahqaf. Tọ́ ìpẹ́ Àdàmú. أعوذ بالله من الشيطان الرجيم. ياسين بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم. نعم.
بسم الله الرحمن الرحيم. ياسين.
Náà mo ń gbọ́ yìí. Àbí kò sí mẹ́mọ́?
Ntí débi bẹ̀.
Ẹ̀ tí de Yasin.
Ntí débi bẹ̀.
Ok, ṣé ká sọ́wọ́ sàlẹ̀ báyìí?
Ká bẹ̀rẹ̀ láti ibi 10.
Ọ̀dà mo ti gbọ́. A'udhu billahi minash shaitanir rajim. Inna rabbaka ya'lamu annaka taqumu adna min thuluthayi al-layli wa nisfahu. Ẹ̀rí bẹ̀rẹ̀ náà. Ẹ̀ ń ṣí ni sẹ́fàísà wọ́n ti kú olójú òpó. Ok, kò sí wàhálà. Ẹ tó mi pè lórí nọ́mbà tó fi máa ń pè mí 56 44 911. Fáwọn àtàwà ní Nàìjíríà, àtàwà ní Ghana, àtàwà ní Côte d'Ivoire, a fi +229 sí a pè lórí ẹni tó wà lójú òpó mi kó wọlé. Salamu alaikum. Assalamu alaikum. Assalamu alaikum. Ha, ẹni tó wà lójú òpó mi kó wọlé. Salamu alaikum. Salamu alaikum.
Assalamu alaikum.
Wa alaikum assalam. Ẹ dákun, ẹ̀yin ta ni? Alo. Ha, ya Rab. Ẹni tó wà lójú òpó mi ẹ máa wọlé. Salamu alaikum. Salamu alaikum. Ah, alo. Ọlọ́wọ́ bọ́tì ní bá wo kí ní ṣẹlẹ̀ táwọn èèyàn rí bí wọlé.
Ẹ pè mí kí ẹ bá mi dá sí sáà sí bismillah pẹ̀lú mọ̀ṣẹ́ Allah ẹ wọlé. Ẹ ṣe bismillah kẹ́ ẹ tó composé 56 44 911 pẹ̀lú ọ̀dà Allah ẹ wọlé. Àwọn tó wà láti Jos náà wọlé yẹn, kí ló wá sáà táwà ní Benin? Àwọn tó wà ní Congo àwọn náà kọ́kọ́ wọlé lórí ètò yìí. Donc ká ṣe bismillah pẹ̀lú mọ̀ṣẹ́ Allah pẹ̀lú ọ̀dà Allah wọlé. Ó ti yé. Ẹ pè mí ẹ bá mi dá sí ètò yìí, ètò abala tá a mọ̀ tó ní ọ̀kárẹ̀ inú, ó ní ọ̀fọ́mọyọ ní ọ̀kárẹ̀ inú. Barakallahu fina jami'an. Ẹ pè mí kí ẹ bá mi dá sí ètò yìí lórí 56. Ẹni tó wà lójú òpó mi ẹ máa wọlé. Asalaamu alaikum.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Alo.
Alo.
Ẹ dákun, ẹ gbóhùn sókè díẹ̀, ẹ má bínú o, ẹ gbóhùn sókè díẹ̀.
Alo.
Tọ́yìb, ẹ dákun, ẹ̀yin ta ni?
Alhaja Sanimatu.
Alhaja.
Sanimatu láti Pápákan.
Ok, ìyá Gango Agango mẹ́.
Láti Pápákan.
Tọ́yìb, alhaja.
Láti Pápákanmẹ̀, Pápákanmẹ̀.
Pápákanmẹ́. Ok, ajá sálẹ̀ máa wọlé.
Ooo.
Mo níṣẹ́.
Sàlámù alaikum.
Ṣé kí n béèrè tí mo béèrè lọ́wọ́ ẹnìkan fún yín náà, kí n ka àdísì fún yín?
Mo fẹ́ dúpẹ́ fún àwọn ikú sanwó oko ní.
Ń gbọ́ yín dáadáa.
Mo fẹ́ dúpẹ́ fún àwọn ikú san owó yìí. Mo fẹ́ kí wọn ní.
Ok, àwọn tó náwó lórí Sunna TV.
Àwọn tí ń náwó Súnà TV.
Ẹ máa bá a ṣàdúrà fún wọn ní ẹ má kí ẹ sáà máa ṣàdúrà fún wọn nílé. Ẹ ti gbọ́.
À ń ṣàdúrà.
Àlọ́ bá a sọ ilé dáadáa.
Àmín.
Bẹ́ẹ̀ náà ṣe ń ṣe fún wọn náà yóò máa rí bẹ́ẹ̀ fẹ́yìn náà. Ẹ ṣeun gan, ẹ ṣeun ayé Salima, jazakumullahu khairan. Akíwọ̀n wa tí wọ́n nífẹ̀ẹ́ sí dáadáa tọ́lọ̀ ní kó kalẹ̀ sí ọ̀dọ̀ àwọn ọmọ Yorùbá tí wọ́n ń bẹ lọ́hùn kó Ọlọ́run gbọ́ àtọ́ ló sáàbí dáadáa yìí, Ọlọ́run bá ṣàlékún dáadáa rẹ̀ fún wọn. Tí ń jábọ̀ mọ́jọ sọ̀kan wọn láìkí méjì Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe tọrọ ní kórí bẹ́ẹ̀ fẹ́yìn náà láìkí méjì Ọlọ́run. La hawla wala quwwata illa billah. Àníṣe mo ti dé lórí ètò abala táàmù tó ní ọ̀kárì inú ní abala ọjọ́ tèmi tí í ṣe ọjọ́ àlàrúbá, ìjọ kẹta oṣù kejì ọdún mi kásán 46 tó ṣe déédéé ọjọ́ keje oṣù kẹjọ ọdún 2024. Ẹjọ́ àlejò kọ́ mi ẹ̀ mọ́ wọlé. Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ dákun, ẹ̀yin ta ni?
Èmi Yusuf Mustapha.
Yusra Mustapha.
Naam.
Mo ní sẹ́ Mustapha Yusra.
Naam.
Mo kà ní ìsìkálẹ̀ kan kí n tún kà fún wọn náà.
Mi gbọ́ hadith náà.
Ok, dákun, yí tẹ̀lé ẹ lọlẹ̀, yí tẹ̀lé náà lọlẹ̀. Àwọn yẹn ń pariwo sí mi wíwá mi mọ́. Ó ti yí lọlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àná àbí sàmẹ̀ kí n òbí mo fẹ́ kà fún ẹ àbí mo kà tẹ́lẹ̀ náà kí n kà fún ẹ.
Ẹ̀ka orí fún mi.
Àná àbí sàmẹ̀ radiyallahu anhu an rasulillahi, àná àbí sàmẹ̀ radiyallahu anhu qala qala rasulullah sallallahu alayhi wa sallam yurashu yugsalu min bawli al-jariya, min bawli al-jariya wa yurashu min bawli al-gulam. Ànábì sallallahu alaihi wasallam pé tí a bá gbé bèbí ọmọ lọ́wọ́ tí mọ mú ọmọ obìnrin tó bá tọ̀ sí ẹ̀ lára, aṣọ tí ó tọ̀ sí ni à á lọ fọ̀ ọ́nù. Tó yẹ pé ọmọ ọkùnrin ni, aṣọ tó ń tọ̀ sí ni à á fòmí wọn ni. Kí la lè rí, kí ni tá a lè ṣe láǹfààní nínú tó ń ṣe Ọlọ́run sọ fún wa yìí?
Mi ní mọ̀ pẹ̀.
Ó sì wà nítòsí ẹ̀ Yusra. Ok, ọ̀dà, ṣé kí n bẹ̀rẹ̀ nǹkan mi lọ́wọ́ ẹ̀?
Ẹ̀.
Àwọn kíní kan ń bẹ nínú fíkì tó ń pè ní arkanu sọláàtì, orígun òrun. Fíkì Málíkì máa ń pè ní alwajibatu, wọ́n tún máa ń pè ní arkan. Sọ márùn fún mi ní orígun òrun, márùn péré.
Arkanu salat.
Arkanu sọláàtì àbí wajibatu sọláàtì, márùn péré nú ẹ̀. Ẹnì kankan ọgbọ́n ọ̀rọ̀ létí o, bẹ̀rù Allah.
Ọ̀dà nínú àwọn arkanu salat náà, 14.
14 ni.
Bẹ́ẹ̀ni.
Ó yá, sọ márùn fún mi bẹ́ẹ̀, márùn péré.
Àkọ́kọ́, àníyà.
Àníyà, kí ni ń jẹ́ bẹ́ẹ̀?
Àníyàn.
Àníyàn.
Mo ń gbọ́ o.
Takbiratul ihram.
Takbiratul ihram.
Qira'a suratul Fatiha.
Aha, kìrá suratul Fatiha. Kò tí ì pé o.
Àrùkọ́.
Àròkọ ọdún mélòó?
Ó di mẹ́ta.
Ó ti kọjá mẹ́ta, ọkàn ń kalẹ̀ ni. Àníyà làkọ́kọ́ tó sọ, takbiratul ihram.
Naam.
Aha, ẹlẹ́ẹ̀kẹta ńkọ́?
Qira'a suratul Fatiha.
Qira'atul Fatiha. Aha. Àròkọ.
Àrùkọ́.
Ó di mẹ́rin. Ẹlẹ́ẹ̀karùn-ún ńkọ́?
Àrọ́fọ̀ nínú àrùkọ́.
Àrọ́fò mi ó ṣeun. Ọ̀dàbọ̀ Mustapha Yusra. Orí abala tá a mọ̀ tó ní ọ̀kárẹ̀ nù, orí ẹ̀ náà ni mo wà yìí o, mi ì tí kó ń bẹ̀. Lórí ètò náà ni mo wà. Ẹ fẹ́ bá mi dá sétò yìí, ẹ pè mí lórí nọ́mbà tó fi máa ń pè lórí 56 44 911, 56 44 911. Ṣùgbọ́n ibi tọ́jọ́ dé yìí, ǹjẹ́ ìní sọ fọ́lọ́wọ́ bọ́tìnì kó dáa dúró kí n lọ fèsì àwọn ìbéèrè tí mo béèrè lọ́wọ́ àwọn èèyàn wa, kó tó di pé ọjọ́ ó lọ, kí n tó fi àdàgbé ètò náà rọ̀. Ǹjẹ́ ọlọ́wọ́ bọ́tìnì mi ò ní bá ń fi ojú òpó náà kó bá mi dá dúró síbẹ̀ kí n lè fèsì àwọn ìbéèrè tí mo béèrè lọ́wọ́ àwọn èèyàn wa? Ọlọ́wọ́ bọ́tìnì má gbẹ ẹnìkankan mọ́, ó ti yé. Mo béèrè lọ́wọ́ ẹnìkan wípé ó ń ṣe Ọlọ́run sọ àdìs àbí òrérọ̀ tálẹ́bí sọ fún wa pé idha wajada ahadukum fi batni shay, idha wajada ahadukum shay'an fi batni, tẹ́nìkan nù ibà ń ṣàkíyèsí pé inú òun kùn, fàáṣkàrà àlẹ́ ó ń kóru júbà, akhraja minhu shay'an am la, nǹkan kan jáde nínú náà ni àbí kò jáde? Ànábì ní fala yakhrujanna minal masjidi hatta yasma'a sawtan aw yajida ri'an, kò gbọ́dọ̀ jáde kóònù mọ́ṣáláṣí tí ó fi gbóhùn ohun só gbùú, àbí tí ó fi gbóhùn pé ah, mo ti so. Ìyẹn ní pé tá a bá ń kírun lọ́wọ́, tíṣà ìtọ́ bá gbẹ́rọ̀ ìró ìró tí àwọn olùkọ́ àbí mo ti so ni, àbí bínú mi ṣe ń dàrú, àbí mo ti. Ànábì ní ká má kó ònú yẹn, ká má ti sọ pé ká má gbà pé a ti so títí a fi gbọ́ tí a gbóhùn so tí ó dùn gbùú, àbí tá a gbóòórùn, ìgbà yẹn ni àlùwàlá tó bàjẹ́. Torí pé ṣàìtọ́ ni máa ń fàtẹ̀kù sínú ẹnu òdi wa. Nǹkan àkọ́kọ́ nìyẹn. Nǹkan ẹlẹ́ẹ̀kejì, àdìsí àbí sámẹ̀ tí mo kà lọ́wọ́lọ́wọ́ nísìn fún Yusrọ́kọ́ ni àbí ta ni òun náà ni táwọn mi sọ fún wa pé yugsalu min bawlil jariya wa yurashu min bawlil gulam. Tá a bá gbọ́mọ lọ́wọ́, ọmọ wa tí ó mọ̀mú lọ́wọ́, tí a bá gbé lọ́wọ́ tó bá tọ̀ sí wa lára, tọ́mọ yẹn bá jó obìnrin, ìdájọ́ ṣẹ̀ríà lórí aṣọ tó ọmọ yẹn tọ̀ sí ni pé a lọ fọnù kó tó di pé a lè fi kírun. Tẹ́pọ̀ ọkùnrin ni tóun náà sì mọ́mọ́ lọ́wọ́, a kàn fomi wọn ni, a sì tún máa fi kírun lọ. Mo rò pé lẹ́yìn náà mo béèrè àdúrà téèyàn máa ń ṣe tínú bá ń rún yàn lọ́wọ́ àwọn ọmọ ìyàwó tó pè láti Jos, Umu Yusra, Umu Yesiro, tẹ́dùn tí inú bá ń rún yàn, àbórí ń fọ́ yàn, àbọ̀ ọmọ fẹ́ rí menstruation ní period ẹ̀ ní first time, the first time tó kọ́kọ́ fẹ́ rí nìyẹn, àbó fẹ́ rí period ẹ̀ lákọ̀ọ́kọ́ gbà, kí ni tá a ṣe sí tí ó sì ní ìnira nú? Àlòwò lọ́wọ́ tá a fi para, tá a fi ra para, àlòwò tá a fi lọ lè dòtò, àlòwò tá a fi lọ fàmásì, àkàbẹ̀ àlà á ní kí ọmọ yẹn gbọ́ sí inú okùn ẹ̀ báyìí, kó máa sọ tí mo fẹ́ sọ yìí. Yóò ṣe bísímìláì lẹ́ẹ̀mẹ́ta, yóò ṣe bísímìláì lẹ́ẹ̀mẹ́ta. Lẹ́yìn náà yóò ṣe àwùdù bí kudratillahi wa izzatihi min sharri ma ajidu wa uhadhir. Àwùdù bí kudratillahi wa izzatihi min sharri ma ajidu wa uhadhir. Yóò ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀méje, bísímìláì lẹ́ẹ̀mẹ́ta, èyí tí mo kà yóò ṣe lẹ́ẹ̀méje. Pẹ̀lú yọ̀ǹda Allah, inú yẹn ó lọ, orí ni yóò lọ. Àbára ọmọ náà ni àmọ́ tó ń ṣe tó fi ń sunkún, ọmọ tí ò sì lè sọ̀rọ̀, ká gbé omi díẹ̀ tó lè mu, ká gbẹ́nu sí, ká kàkíní ẹ̀ sí, pẹ̀lú yọ̀ǹda Allah, ara ọmọ yẹn ó balẹ̀. Kódà kára ọmọ wọn gbóná tá a sì àmọ́ kí n fà, ká gbẹ́nu sí, ká ṣe bẹ́ẹ̀ sínú omi, ká fi wọn la, ká fún yóò kú mu. Pẹ̀lú yọ̀ǹda Allah, ọmọ yóò ní àlàáfíà. Gbogbo inú rírun yẹn, orí fọ́ yẹn, ara tí ń gbó yẹn yóò di ọ̀rọ̀ àfìsẹ́yìn tí eegun máa ń fi tó máa ń fi aṣọ. Torí ìdí èyí, mo rò pé àní rí jù báyìí lọ. Àtèmi àti ọlọ́wọ́ bọ́tìnì mi, gbogbo ẹni àwọn tí yóò gba ìbọn lọ́dọ̀ mi ò ní Mustapha Yusra, Mustapha Yusra, Òní ó ní ẹ̀bùn lọ́dọ̀ mi. Kí ó pe nọ́mbà wa yìí, 56 44 911, láti gba kàdó rẹ̀. 56 44 911, nọ́mbà tí ó pè nìyẹn láti gba kàdó rẹ̀, láti mọ ibi tí ó ṣe gba kàdó náà gbà. Torí díẹ̀ yìí, mo rò pé àní rìjù báyìí lọ. Àtèmi àtàwọn ọlọ́wọ́ bọ́tìnì mi, àjọ ń dágbére fún yín pé subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Asalamu alaikum èèyàn wa. Asalamu alaikum èèyàn wa. Sunna TV Yorùbá ń kí yín. Sunna TV Yorùbá ń kí yín. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Àtúngbé tuntun dé. Àtúngbé tuntun dé. Tààmà tó ní òkàrè nínú. Tààmà tó ní òkàrè nínú. Ètò alóyin ládùn ni. Ìbéèrè àti ìdáhùn tó pé. Ẹ pè wá kẹ́dá ṣètò wa. Tààmà tó ní òkàrè nínú. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí.
Tààmà ní ètò Ìsìláàmù tí ó fi máa dáhùn ìbéèrè léyìí tí àsọyege rẹ̀ ní ẹ̀bùn gbà òkàrẹ̀ nínú.